Raka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, Bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi ìbílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni, Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934, tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọlúkàfi production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlàsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn fòníkúfọ̀ ládìde. Ẹ̀nà wò lú ọmọ bá fárígà. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí? Ìyàwó ọba Kájọlà létí rojú kankan kan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ́ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun, ìlú Kájọlà ò sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀, ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndèmádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àgẹ̀sìnjábọ̀ Ifá, Peter Fatomilola, Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Àjàmà. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí Ọmọ Olùkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Síndèmádé, Royal Craftman.
Yáà, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, lóyún inú láṣẹ ẹ̀bí, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ rí pé ó tún ń ṣe bí unusual pé àsìkò tí mo tún wá yìí, ó mà dẹ̀ tún ṣe díẹ̀ o. Bó ṣe yẹ kó máa rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà nìyẹn. Tí àyè bá ti yọ, a máa sọ̀rọ̀, torí pé kí ni a lè sọ̀gbà tí òjò tó lè gbẹ́ sílẹ̀, kí network ṣe kí ni, kí network tún sá lọ, ká má torí network fi ṣètò. So for that reason, ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ jíire tí ẹ̀ ń wo Ọmọlúkà, tẹ́ ẹ̀ ń pè mí, tẹ́ ẹ̀ ń encourage mi ní gbogbo ìgbà pé Ọmọlúkà, inú wa ń dùn fún tó ń ṣe. Bẹ́yìn ṣe ń pè mí, tẹ́ ẹ̀ ń encourage mi, tẹ́ ẹ̀ ń sọ pé Ọmọlúkà, go on, ìyẹn náà ló máa múnú tèmi náà dùn pé yes, mo lẹ́ni lẹ́yìn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún àdúrótì yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ̀ ṣe mọ̀, Elbiraka Spiritual Global, àwọn náà ń ta oríṣiríṣi o. Ẹ̀yin tẹ́ bá ní irú àìsàn káìsàn tó wà, ara wa ò kì í ṣòkúta, níbikíbi tí ó wù káìsàn yẹn pamọ́ sí lára, bóyá ẹ̀jẹ̀ dídì tí wọ́n ń pè ní arthritis, kí gbogbo ara máa dùnyàn, ẹ̀yin tẹ́ ń bá tún pẹ̀lú ìtọ̀ ṣúgà, ẹ̀yin tí ẹ fẹ́ tẹ́ ń wojú Olúwa fọ́mọ náà, gbogbo ẹ̀, kò sí èyí tí ò sí lọ́dọ̀ Elbiraka Spiritual Global. Gbogbo ẹ̀ ló wà. Ẹ fẹ́ tún ẹ̀jẹ̀ yín ṣe, kẹ́jẹ̀ yín kó kàn máa dán sí, kó máa fresh sí, ẹ lọ sí Elbiraka, wọ́n ní gbogbo ẹ̀ ló wà. Ẹ nídìí àti lọ gba ẹ̀jẹ̀ kan ní ká máa pàṣẹ ẹ̀jẹ̀ sára yẹn, ẹ nídìí ẹ̀. Ẹ kàn sí Elbiraka, wọ́n mọ tán lè fún yín tó jẹ́ pé láàárín ọjọ́ 3, ẹ̀jẹ̀ yín tó bá máa ṣe test ẹ̀, ó máa fò sókè ní. Iṣẹ́ Ọlọ́run ni, Ọlọ́run náà ló fún wa ní gbogbo ẹ̀. Àtewé àtegbò làwọn fi ń ṣe tiwọn o. Àwọn ò lo kẹ́míkà o, wọn ò lo kẹ́míkà, ewé egbò làwọn ń lò. Bákan náà ni sinimá Asíndẹ̀mádé, ó ti jáde síta. Ẹ lọ bá mi wò ó, tí wà lórí péjì wa ní Ọmọlúkà Great TV page nínú YouTube wa. Ẹ lọ bá mi wò ó níbẹ̀, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń darapọ̀ mọ́ mi nínú TikTok ní o, nínú Facebook ní o, Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi tẹ kíni, ẹ máa bá mi tẹ like, kẹ máa bá mi pín kó máa rìn, kó máa lọ, kó máa lọ, kó ṣe. So Ọlọ́run á gbà fún yín. Ẹ jẹ́ dẹ̀ máa rí comment. Comment yín yẹn máa ń encourage mi dáadáa pé yes, put more effort. So bá ti ń wo comment, inú mi máa ń dùn ní pé yes, àwọn tèmi tún ti ń dé. So ẹ jẹ́ máa rí comment yín àtọ̀tún àtòsí, àti TikTok o, àti Facebook o, àti YouTube. Ẹ jẹ́ máa wo comment yín. Bó tiẹ̀ jẹ́ pé ìbùkún ni fún mi nìkan, ẹ bẹ́ẹ̀ wá tiẹ̀ sọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè yín, ẹ ṣáà sọ pé ìbùkún ni fún èmi àti ìdílé mi. Ìyẹn nìkan náà tó. Ìwọ fúnra rẹ àti ìdílé ẹ, ìran ọmọ káàárọ̀ òjíire ni ẹ, ìran ọmọ Yorùbá ni ẹ. So the same thing ni pẹ̀lú ìbùkún ni fún orílẹ̀-èdè mi. So ìwọ ló wá mẹ́lẹ̀ tó yá sí ẹ lára láti sọ jù. Now let's go straight to the point. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wò mí, ìrònú dorí àgbà mi kodò. Normally, mo ti sọ pé kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá mi ní jẹ́ kó bà mí lọ́kàn jẹ́ mọ́. Ní àná, ẹnìkan, àwọn méjì ló pè mí. Ẹnìkan kọ́kọ́ pè mí, "Ọmọlúkà, kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ àwọn lágbájá tí wọ́n bára wọn ń jà, tí wọ́n ń ṣépè fúnra yìí, kíníkíní kan?" Mo ní, ẹ jọ̀ọ́, ẹ má tiẹ̀, ẹ má bà inú tèmi jẹ́, ẹ fi mí lẹ̀. Kò pẹ́ náà l'another person tún pè, "Ọmọlúkà, báyìí ni kò ṣe báyìí." Ṣe rí nínú ìrìn àjò yìí, nínú ìjàngbara yìí, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ bá mi pín program yìí kó lè yé yín dáadáa. Waheed Bashir, God bless you, thank you for coming. Jack Olúṣọlá, thank you for coming, mo dúpẹ́ o. T-Money, you are welcome. Ṣé rí ibi tí mò ń lọ ni wípé oríṣiríṣi àwọn èèyàn ló wà nínú ìjàngbara Yorùbá Nation yìí. Mi ò dẹ̀ ready àti lọbẹ̀ torí kò sí tó kàn mí. Oníkálukú ló mọ ohun tó gbé dání. Èmi mo ní àròjinlẹ̀. Ẹ̀yin mummy mi, daddy mi tẹ́ ẹ̀ ń wò mí, I have a deep thought pé negative reaction mi nígbà míì, ó lè discourage àwọn èèyàn láti padà sẹ́yìn nínú ìrìnàjò Yorùbá Nation yìí. Tí èèyàn bá bú mi, mò ń sọ, mò ń tún sọ, kì í ṣe pé mi rí àwọn tó ń bú mi, kì í ṣe pé mi rí àwọn tó ń rojọ́ mi lẹ́yìn káàdì ẹ̀jọ́ ń jẹ, kì í ṣe pé bóyá mi ò rí àwọn tó jẹ́ pé àjọ sọ̀rọ̀ tán, ọ̀tọ̀ ní àwọn tá a jọ sọ, ọ̀tọ̀ ní tí wọ́n á lọ sọ níbi míì. Kì í ṣe pé bóyá mi ò kì í rí o, mò ń rí i, ṣùgbọ́n mo máa ń ronú mi pé tí mo bá bínú tàbí tí mo gbégbèsè, ṣé mo mọyì àwọn ọmọ Yorùbá tó máa wà discourage pé àwọn ẹni ló tún ti bẹ̀rẹ̀ tí wọ́n yìí? For that reason mi mo máa ń gbìyànjú àti caution ara mi àti cool temper ara mi pé, "Ọmọlúkà, calm down." Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run mi lásán mi lẹ́sàn. Tó bá sọ pé kán ṣe fracas, mo mọ dáadáa, mo lè ṣe é. Ọlọ́run fi kẹ́ mi, iṣẹ́ mi ni àmàlátọ̀ bí mi rí kankan, máa formulate ẹ̀ fún ẹ, máa engage ẹ, wà á jọ búra. Ìyẹn làwọn èèyàn dẹ̀ fẹ́ràn láti wò. Ṣùgbọ́n tí n bá ṣerú ìgbésẹ̀ bẹ́ẹ̀, ǹjẹ́ mo mọyì àwọn tá ti pa bẹ́ẹ̀ sọ yìí pé a ṣe Yorùbá Nation mọ́ torí yánmọ̀yánmọ̀ tí wọ́n ṣe? Mo mọyì àwọn tó jẹ́ pé àǹfààní ló yẹ kán jẹ́ fún wa nínú ìrìn àjò yìí, ṣùgbọ́n tí wọ́n ti bínú lọ tán sọ pé, "Ọmọlúkà, má bínú jàre, mi ò, I'm no longer interested in all this mess," torí mọ̀nàmọ́ná, ìwà pálapàla tó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá à ń ṣe Yorùbá Nation yẹn, and mostly àwa tá a jẹ́ media tá à ń sọ̀rọ̀. Ìwà pálapàla, ìwà rédèrèdè, ìwà tí kì í ṣe wa ọmọlúàbí tí ò yẹ kán bá lọ́wọ́ irú wa tá a jẹ́ bí ambassador fún ìjàngbara Yorùbá Nation, ọwọ́ àwa media ló kún. Kò jọ èmi lójú o, torí mo ti sọ fún yín, mo ní ọ̀pọ̀lọpọ̀ nínú Yorùbá Nation yìí, oríṣiríṣi ìdí, oríṣiríṣi lórí kálukú gbà wá. Ẹlòmíín wá torí pé ó fẹ́ lórúkọ, ẹlòmíín wá torí pé ó fẹ́ powó, ẹlòmíín wá torí pé ó fẹ́ òkìkí, fame, ẹlòmíín dẹ̀ wá tọkàn kan pé mo fẹ́ kí Yorùbá bọ́. Ìwọ ni kò bíra ẹ léèrè, category wo ló bọ́ sí? Èmi ni mo mọ category tí mo bọ́ sí. So therefore, mi ò ready àti bẹ́ẹ̀ ni body drag anything. Ẹ̀yin tẹ́ bá fi pé ìjà ló tọ́ sí yín, keep it on, ẹ máa jà lọ. Ọba ẹlẹ́san ó mọ̀nà tó máa fi ja ìjà ẹ̀. Ẹ má dẹ̀ ṣì ní gbọ́ o.
Mi sọ pé a kì í ṣe áńgẹ́lì o, kò sẹ́ni tí ò lè bínú anytime o. Èmi tí mò ń sọ̀rọ̀, anytime náà mo lè, orí mi kàn lè lágbo kí kó máa lu aago gbẹngbẹrẹ gbẹngbẹrẹ gbẹngbẹrẹ, kémi náà bínú. Ìtẹ́mi lè gbà mọ́ra, Olúbùnmi Ṣósànyà ó lè má lè gbà o. Bọ́lọ́run ṣe dáyé nìyẹn, bọ́lọ́run ṣe fi. Ṣùgbọ́n èmi kàn ń gbìyànjú ni pé ó yẹ ká lè ní ìpamọ́ra nítorí ìta gbé dání. Tá a bá torí epo jẹṣu, ẹ jẹ́ ká jẹṣu nítorí epo. That is just my advice lápàlà ibẹ̀ yẹn. Ẹ bá mi pín program. Olúbùnmi Ṣósànyà, you are welcome. Bashir, bá mi pín, ẹ pín, ẹ pín káwọn tèmi dé, torí aago 4 náà rò bá máa ṣe, ṣùgbọ́n mo ní meeting tí mo gbọ́dọ̀ lọ láago 4 yẹn gangan gangan. So mo ní mo ṣe gbọ́dọ̀ tètè wọ́nà láti jáde lásìkò yìí. Àwọn tó bá ń wò wá nínú YouTube, wọ́n máa wò wá tó bá di aago 8 ní alẹ́. Kí má bọ́rọ̀ mi lọ sí ilé olóró mọ́. Mo sọ̀rọ̀ nípa pé wàhálà míì tún ti ń bọ̀. Àwọn ọmọ Ìgbò láwọn ló ní Ilé Ifẹ̀. Ibi tí mo ti ń ronú àwọn tó ń bára wọn jà lánàá, tó ń ṣépè fúnra wọn, tó ń ṣe oríṣiríṣi, ní news tí àwọn ọmọ Ìgbò yẹn tún kàn mí lára. Kì í ṣe pé wọn àwọn ọmọ mi ṣe máa gbọ́ yẹn o, bọ̀ kò ta mí lára tó n tí mo gbọ́ lánàá. N tí mo gbọ́ lánàá yẹn ta mí lára, ó bọkàn mi jẹ́, ó dorí mi kodò, ìrònú dorí mi kodò pé irú ẹ̀yà wo ni Yorùbá tí mo wọnú ẹ̀ torí Ọlọ́run? Irú ẹ̀yà wo lọ́lọ́run kàn dá mi sí gan-an? Inú mi bàjẹ́, inú mi bàjẹ́ gidi gan ni. Ẹ wá, èèyàn ọmọ Yorùbá, kí ni tó ń ṣẹlẹ̀? Ibo là ń lọ? Ibo là ti ń bọ̀ gan-an tó fi jẹ́ pé gbogbo àgbáyé ló fẹ́ lé claim sórí ilẹ̀ tọ́lọ́run jogún fún yín? Gbogbo blame ọmọ Ìgbò tí wọ́n sọ yìí pé àwọn ló ní Ifẹ̀. Tẹ́yìn bá believe pé wọ́n kàn sọ lẹ́nu lásán, wọn ò sọ lẹ́nu lásán o. Wọ́n ti establish ẹ̀ lọ́dọ̀ wọn, tó ti fìdí ẹ̀ múlẹ̀ tó anẹ́sẹ̀, tó jẹ́ pé wọ́n ti ṣe ìwé produced by bóyá Chris ní mo lórúkọ bàbá yẹn jẹ́ Chris Duru àti Ijeoma Duru. Wọ́n ti ṣe ìwé jáde, the history, the Igbo people and their history. Wọ́n ṣe jáde, ìwé yẹn wà ń ta. Màá wò bóyá mo lè browse ẹ̀ jáde sí kí n fi hàn yín. Wọ́n ti gbé ìwé yẹn síta tó anẹ́sìn jẹ́ pé ìjọba ti lù lóúnjẹ gbà pé kán máa ka ìwé yẹn ní private public school wọn lọ́hùn. Ministry of Education, wọ́n ti fi òǹtẹ̀ lù, wọ́n ti ń kà á. Kí ló dẹ̀ wà nínú ìwé yẹn ni wípé àwọn làwọn ní ilẹ̀ Yorùbá, àwọn làwọn ní Ifẹ̀ náà. Wọ́n sọ pé ilẹ̀ Yorùbá, wọ́n ní Ilé Ifẹ̀, pé àwọn gangan ló ní ibẹ̀, pé Odùduwà ló dé tó wá bá àwọn jagun tó lé àwọn kúrò ní Ifẹ̀, tó fi gba Ifẹ̀. Yorùbá, ẹ rí pé nǹkan ṣe wá gidi táwa fúnra wa ò mọ̀ pé nǹkan ṣe wá. Àwa tá a jẹ́ Yorùbá fúnra wa, a pa ìtàn ara wa gan direct. Oríṣiríṣi ìtàn là ń pa. Ọ̀tọ̀ lélẹ́yìí tí ààrẹ òpìtàn máa gbé wá lénìí, ọ̀tọ̀ lélẹ́yìí tí evangelist máa gbé wá, ọ̀tọ̀ lélẹ́yìí tí Awíkóńkó máa sọ, ọ̀tọ̀ lélẹ́yìí tí bàbá gbàgede àtàwọn míì tó tún sọ̀tọ̀, ọ̀tọ̀ lóní tó kọ́ kálukú wọn máa gbé jáde. Kí ló ń ṣe wá? Irú kí leléyìí lára yín, ọmọ Yorùbá? Ẹ wá rí i pé wàhálà wà. Ẹ bá mi pín program yìí tẹ́ ń wò mí sẹ́yìn. Ìgbò sọ wọ́n ṣe ìwé, kì í ṣe ìwé ẹyọ kan o. Ìwé tí wọ́n ti kọ lórí pé àwọn ní Ilé Ifẹ̀, wọ́n á ti kọ tó ìwé mẹ́rin, wọ́n á ti kọ tó oríṣi ìwé mẹ́rin ipe Ilé Ifẹ̀ yẹn o, ẹrù Yorùbá ni. Ipe, sorry, wọ́n ní Ìgbò ló ní. Wọ́n ní Ìgbò ló ní, pé kò sí wọ́n ní níbẹ̀, pé ibẹ̀ làwọn ti kúrò. Àwọn kan tún kọ́ wípé kì í ṣe wípé ibẹ̀ ní orírun àwọn Ìgbò. Àwọn kan kọ́ wípé Ilé Ifẹ̀ gangan lórírun wọn. Ibẹ̀ ni àwọn kan ti kọ́ pé kì í ṣe ibẹ̀ kọ́ lórírun wọn, pé ṣùgbọ́n àwọn kúrò ní ilẹ̀ Ìgbò, àwọn wá dá Ilé Ifẹ̀ sílẹ̀. What an insult of the highest order. Yorùbá, ṣe rí, Ara àwọn ibi tí àṣìṣe ti ń wáyé, ọwọ́ wa ni, torí pé kí ni? Àwa fúnra wa a nítẹ́lọ́rùn pẹ̀lú ìtàn ara wa. Ìtàn ara wa ò yéra wa, níṣẹ́ la ń bára wa ń jà. Ọ̀tọ̀ nìtàn tí Àdùnní máa gbé jáde, ọ̀tọ̀ ní tààrẹ òpìtàn, ọ̀tọ̀ ní tààrẹ apàtàngbáyì, ọ̀tọ̀ ní tàpàtàngbá góòdù. Oríṣiríṣiríṣi là ń gbé jáde lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Tí Aláàfin bá máa sọ̀tàn, á sọ ìtàn débi pé a ní ẹrú ní Ọ̀ọ̀ni Ifẹ̀. Ọ̀ọ̀ni Ifẹ̀ náà bá máa sọ̀tàn, òun náà tún sọ̀tàn débi tó jẹ́ pé àwọn àjèjì á tún wá fẹ́ máa claim Ifẹ̀ mọ́ lọ́wọ́ pé yes, àwọn ló nífẹ̀ẹ́. Oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi ló ń jáde. Olúgbò sọ̀rọ̀, ó láwọn ló nífẹ̀ẹ́. Àrílùú tí wọ́n ti ń claim pé àwọn gangan, pé àwọn ju Ilé Ifẹ̀ lọ nílẹ̀ Yorùbá. Àìmọye bẹ́ẹ̀. Ìlú tó ń pè lọ́ba ilé, ara wọn tó dìde ńbẹ̀ tó sọ pé ọba ilé, pé wọ́n ju Ifẹ̀. Wọ́n ń pẹ̀lú kan ní Ìṣàrun. Wọ́n ní Ìṣàrun yẹn pé àwọn archaeologist, pé wọ́n wá sí Ìṣàrun, wọ́n discover eléyìí tán lóyìnbó pè ní fossil, ìyẹn egungun àwọn èèyàn tó ti pẹ́, egungun tó ti pẹ́. Nígbà tó máa ṣe test, tán ṣe experiment lórí egungun yẹn, wọ́n lé egungun yẹn, wọ́n ló ti tó 14,000 years tó ti rí mọ́lẹ̀ níbẹ̀. Wọ́n ní ní ibì kan tó ń pè ní ṣé Lára àbí Gbàrà, wọ́n ní Gbàrà Òkè, wọ́n ní wọ́n discover àwọn ancient ọkọ́ àti àdá ní ìlú yẹn. Nígbà tán máa ṣe test ní orí ẹ̀, wọ́n ní ó ti lé ní 3,000 years tí àwọn ọkọ́ àtàdá yẹn tán ti bò mọ́ ibi tí wọ́n bò mọ́. Àwọn kan ló parí ìtàn yẹn jáde. Èmi ò débẹ̀, mi ò rí. Different kinds of history, oríṣiríṣi ìtàn, just láti dorí Yorùbá kodò. Yorùbá fúnra ara wọn dẹ̀ ni àwọn fúnra wọn gan pa ìtàn against ara wọn láti dorí ara wọn kodò. Fúlàní dìde, ó ní Ọlọ́run àwọn Allah ló jogún ilẹ̀ Yorùbá fáwọn, àwọn dẹ̀ máa gbà á pé àwọn lọ́lọ́run jogún ilẹ̀ Yorùbá fún, pé ẹ̀yin Yorùbá kọ́ lẹ nílẹ̀. Àwọn Benin dìde, wọ́n làwọn ti exist, báwọn ti wà, wọ́n ti ń jẹ́ Benin kó tó di pé Yorùbá bẹ̀rẹ̀, káwọn kì í ṣẹgbẹ́ Yorùbá. Ibẹ̀ làwọn ọmọ Ìgbò kan tún ti ń dìde, tí wọ́n tún kọ́ nínú ìtàn, ìjọba dẹ̀ ń fọwọ́ sí i pé lóòótọ́ àwọn Ìgbò ló ní Ifẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ò rí pé iná ń bẹ lórí òrùlé ni? There is fire in the mountain of Yorùbá. Wọ́n la Ìgbò ń claim Ifẹ̀. Ìgbà ọdún òní sọ fún ipá wọn ló lè kó, ìgbà ọdún òní pé kó ní no man's land. Ẹ̀yin ọmọ Yorùbá, mo rò ọ̀rọ̀ yìí títí títí lánàá, omijé ń bọ́ lójú mi fún ìran mi. Oh, má ṣe o. Kí ló dé tọ́lọ́run dà mí gan sí ilẹ̀ Yorùbá yìí gan torí Ọlọ́run? Ah! Má ṣe o. Kí la odò wo la fẹ́ dọ̀run láìsí báyìí torí Ọlọ́run ọba? Èmi ẹjọ́, ọ̀la ìjà, Yorùbá sí Yorùbá. Mo ń wo fídíò Awíkonko lánàá. Mo ti send message sí, mo dẹ̀ expect kó reply mi because I'm not expecting what happened. Kí ló lọ bẹ̀ ṣe? Kí ló lọ ṣe níbẹ̀ in the first place? Débi tán ti yẹ̀yẹ́, tán ya aṣọ mọ́ Awíkonko lọ́rùn, tán dọ́ gbogbo aṣọ mọ́ lọ́rùn. Kí ló lọ ṣe ńbẹ̀? Awíkonko, you are not safe. Tó o bá mọ̀, kó lọ mọ̀ ń sìn. Èmi ò kí ẹni tí ò bá ṣe é bá rìn nínú ìjà, èmi ò kí ń bá rìn. Lọ́jọ́ tí mo rí ẹ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Aláàfin yìí, in tó ṣẹlẹ̀.
Mo gbé fóònù, mo pè ẹ́, Awíkonko, pé inú mi dùn sí tó sọ yìí, torí tèmi fúnra mi rò ní pé kò kì í ṣe tó tọ́ kí àrólé Oòduà, Ọọ̀ni Ilé Ifẹ̀, kó lọ sí ibi tó ti ṣe nǹkan lọ́yọ̀ọ́, tó ti ń gbadé, kí wọ́n dẹ̀ máa honour ọba Òró, kí wọ́n máa honour Ọọ̀ni Ilé Ifẹ̀, kán dẹ̀ máa gbé microphone fún ọba Òró pé kó sọ̀rọ̀, kán máa honour ọba Ilé Ifẹ̀. Ó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Nígbà tí mo dẹ̀ rí táwọn gbogbo, inú mi dùn. Láti ìgbà yẹn tí mo rí tó ń ṣe àwọn ètò, tó ń tú àwọn ọ̀rọ̀, mo dẹ̀ inú mi dẹ̀ ń dùn, mo ń follow. Pọ́npà tí mo wo message àná, o gbọ́ pé Aláàfin ń bọ̀ lọ́dọ̀ lágbájá, ó dẹ̀ gbéra, ó lọ bẹ́ẹ̀. Òun fúnra rẹ̀ lánàá yẹn, ó yẹ kán kí igi bọ ojú ẹ̀, kán kì bọ etí ẹ̀, kán lù dáadáa kí gbogbo orí àtẹ̀rẹ̀kẹ́ ẹ̀ kó kú. Awíkonko, mo sọ bẹ́ẹ̀ torí pé o fẹ́ ṣe ìṣe ọ̀dàlẹ̀, kí ló wá lọ́bẹ̀? Yorùbá ìtọ́ pàpà mú mi sọ ọ̀rọ̀ yìí, èmi ò against téèyàn bá dúró fún peace, kéèyàn wá bí àlàáfíà ṣe máa jọba, bí kì í ṣe statement tí mo tún gbọ́ lẹ́nu ọba lánàá, ọba Aláàfin níbẹ̀. Yẹ̀yẹ́ táwíkóńkó tiẹ̀ kán ẹlẹ́yà ẹ̀sìn tí wọ́n fa Awíkonko ṣe yẹn tiẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn, ló mọ tó wá lọ. But tẹ́mi ń gbìyànjú láti sọ, mo ti béèrè lọ́wọ́ ẹ̀, kò tí ì dá mi lóhùn. So tí ó bá reply, máa mọ tí màá padà wá sọ lórí ọ̀rọ̀ òun. But ibi tí mo ń lọ ni pé statement tí mo gbọ́ lẹ́nu Aláàfin fúnra ẹ̀, Olúwo ń claim pé ṣe ni wọ́n sponsor àwọn tó ń sọ̀rọ̀ against òun. Ta ló fọ́ lójú? Ṣé ojú tèmi fọ́ ni mi ò rí rádaràda tó ń ṣe kiri nílẹ̀ Yorùbá ni? Ṣé ìgbà tó declare ara ẹ pé emir ni ẹ, ṣé òun ni mi ò rí ni? Àbójú mi fọ́, mi ò mọ̀? Àbígbà tó gbé adé síyàwó ẹ lórí tí ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí, ṣé yẹn ni mi ò mọ̀? Àbígbà tó kúrò nílẹ̀ Yorùbá, tó rọ́mọ fẹ́ nílẹ̀ Yorùbá, tó gbéra lọ sí ààfin Fúlàní, tó jẹ́ ibẹ̀ ló ti lọ gbéyàwó, ìyẹn ni mi ò rí? Àbí bó ṣe ń bu ẹnu àtẹ́ lu àṣà àti ìṣe wa, àwọn gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá, tó ń bu ẹnu àtẹ́ lu gbogbo ẹ̀ pátápátá, ìyẹn ni mi ò rí? Sójú mi fọ́ ni, Awíkonko, tó fi sọ pé ṣe náà rán àwọn èèyàn pé ká máa bú ẹ, pé Ọọ̀ni ló ń fún àwọn èèyàn lówó? Ẹ sọ débi pé Ọọ̀ni ló rán Awíkonko níṣẹ́, pé wọ́n fún Awíkonko lówó. Wọ́n sọ bẹ́ẹ̀ sí bàbá Gbàgede pé ṣe náà fún bàbá Gbàgede lówó. Ṣé àwọn ò ríran? Wọn ò mọ tó ṣẹlẹ̀. Aláàfin fúnra rẹ̀ tún repeat ọ̀rọ̀ yẹn lánàá pé níṣe ni wọ́n sponsor àwọn yẹn kán máa wá fi oríṣiríṣi ọ̀rọ̀ kan òun. Imagine, Yorùbá, ọmọ kó ọmọ káàárọ̀ òjì, ṣé káàárọ̀ òjì rẹ̀ láti ẹ̀yìn àdá àti ẹ̀jẹ̀ máa ń tà jẹ́ gan. Ẹnìkan sọ fún yín oníṣe ni wọ́n invite Awíkonko. Well, if tó bá ṣe èmi, if it is me tí mo dẹ̀ mọ̀ pé lágbájá ń bọ̀ bẹ́ẹ̀, mi ò ní lọ. Máa sọ fún kábíyèsí pé mi ò wá, because àgùdà mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Eléyìí tí màá fi lọ bẹ̀ jẹ́ anybody àyìn insult mi, I won't go. Mi ì ní lọ. Tí n bá dẹ̀ jàjà lọ, tí mo fẹ́ ṣèṣe ọmọlúwàbí, tí mo lọ bẹ̀ níbi tí mo ti ń dọ̀bálẹ̀ táwí kókó tí ibẹ̀ ni màá tuntun ti sòótọ́ tèmi. Bọ́ bá fẹ́ gé orí mi bẹ̀ kán gé, máa sòótọ́ mi fún kábíyèsí. Àbá yín jà, àbínú sí yín, ṣùgbọ́n ẹ jẹ́ kàlàáfíà jọba nílẹ̀ Yorùbá. Kí ló dé àwọn ọba tí ò tó Ọ̀ọ̀ni, kí ló dé tó jẹ́ àwọn lẹ̀ ń visit? Ẹ fi Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ lẹ̀, ẹ visit ẹ orírun yín tẹ̀yìn fúnra yín gbà tó dórírun yín tó jẹ́ orísun ibi tẹ́ ẹ ti jáde, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, ẹ lọ. Máa sọ tèmi fún, but gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n kọ́, máa sọ in a polite way tí ò ní síjà. Máa sọ ìyẹn òní kí n má sọ òtítọ́ tẹnu máa sọ. Lọ́jọ́ tí mo dé palace, ọ̀pọ̀lọpọ̀ ààfin ni mo ti dé tí mo dẹ̀ sanjú abẹ ní kò fún wọn. Ẹ wo fídíò mi náà tó wà lórí online. Ọjọ́ tí mo lọ sọ́dọ̀ kábíyèsí Ọlọ́wọ̀, Ọlọ́wọ̀ ò kì í ṣe ọba yẹpẹrẹ nílẹ̀ Yorùbá, ọba ńlá ni. Ọjọ́ tí mo wọ ààfin Ọlọ́wọ̀, mo sòótọ́ tèmi fún, mo gbá fàtì fún. Ṣèbí èyí tẹ́ ẹ rí lórí afẹ́fẹ́ nìyẹn. Nígbà tá a gbé fídíò kúrò, èyí tí mo sọ fún ọba ńkọ́? Ẹ fẹ́ mọ̀ mi, kò sí ní ẹnikẹ́ni fẹ́ fà wá jẹ gbọ́dẹ̀ ní ẹ lọ gé orí mi. Mi ò pàpà ní bá ò fún ẹni ṣá. Àwọn bá bẹ́ẹ̀ bá ní ẹ go and cut off his head, dédé mi ni màá ní kò sí wàhálà. Bá a ti kọ́ nìyẹn látọ̀run. Tọ́lọ́run bá fún ẹ ṣe tó rí gé, Bá a ti kọ́ nìyẹn, bá a ti wáyé bá a rí bẹ́ẹ̀ là á rí. Yorùbá àwọn ìwòkọ̀ márùn bí i mo insult you, I don't insult you o. Èmi kàn sọ ni pé to me, torí mo ti message, mo sọ, what is the meaning of this? Kí ló lọ ṣe ń bẹ̀? Ìwọ fúnra ẹ tó mọ bí nǹkan ṣe ń lọ, wọ́n invite ẹ pé kó máa bọ̀, ó dẹ̀ lọ bẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wá bẹ̀rẹ̀ sí ní gbé ẹ ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè ẹ́ lórúkọ tí o ò jẹ́. Bóyá ó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, I don't care. So that doesn't mean that I am not enemy to anybody. Ọmọ Yorùbá jọ ni wá. Mo dẹ̀ gbàgbọ́ pé, mo gbàgbọ́ pé àjọ dúró pé kò ti tọ́ kó lékè kálàáfíà jọba ni to me. Now, ẹ̀yin ọmọ Yorùbá, kí n tó bọ̀rọ̀ mi, kí n tó conclude, mo sun ẹkún nígbà tí mo ń wo fídíò yẹn lánàá. Àwọn Ìgbò, wọ́n ti ṣe abẹ́ẹ̀gbọ́, wọ́n ti ń kọ́ àwọn ọmọ wọn yín pé Ifẹ̀ lórísun àwọn, pé àwọn gangan ló ní Ifẹ̀. Wọ́n ti ṣe ìwé tán kà, the history of Igbo. Wọ́n ti ṣe ìwé yẹn síta tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ti approve ẹ̀ pé ká máa kà ní JSS 1 to 3. JSS 1 to 3, wọ́n ní ká máa kà á. Mo fẹ́ wò bóyá màá rí ìwé yẹn gbé jáde, the history of Igbo by Tony, yes, Tony Duru. Máa gbé jáde. Ẹ jẹ́ kí n wò bóyá mo lè ṣí ẹ. Online ni mo ti ń wò bóyá màá rí yìí o. Ẹ jẹ́ kí n ṣí ẹ fún yín. Mo ń bọ̀, màá ṣí ẹ fún yín sí. Mo fẹ́ wò bóyá màá rí. Okay. Màá ṣí ẹ. Ẹ má bí ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, mo fẹ́ ṣí ẹ kẹ́ àwọn èèyàn kan lè bá mi rí. Yes, òun lẹ̀ ń wò yìí. Mo ń bọ̀. Ìwé yẹn lẹ̀ ó ní Ijeoma Duru along with her husband Tony Duru was authored a book that explored the history of the Igbo people, particularly their origins and relationship with other ethnic groups in Nigeria. The Durus have proposed that the Igbo were the original inhabitant of Ile-Ife, a claim that has been contested by other scholars and groups. Their work also highlights the potential impact of their historical claims on education and inter-ethnic relations. That is to tell you wípé ìwé yẹn, that very ìwé tó ń sọ yìí, gọ́ọ̀mẹ̀ntì ti approve ẹ̀. Tony and Ijeoma, ìwé tó ti ń kà, if that book is for JSS 1, 2 and 3 tó ti fi ń kọ́ àwọn ọmọ wọn. Ẹjọ́ táwọn ọmọ wọn yẹn bá dàgbà, kí náà máa sọ? Wọ́n á ní bàbá ńlá bàbá àwọn sọ pé àwọn ló ní Ilé Ifẹ̀. Imagine, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, kí ló ń ṣe àwa ọmọ Yorùbá náà? Ẹ jẹ́ kí n wá padà sí etí wọn ló bí ọ̀rọ̀ yìí. Kábíyèsí Aláàfin, ọ̀dọ̀ yín kọ́ mò ń bọ̀, ẹ máa ṣayé orí yín lọ, mi ò ní ìṣù pẹ̀lú Aláàfin. Mo padà sọ́dọ̀ Ọọ̀ni Ilé Ifẹ̀, Kábíyèsí Ọ̀jájá.
Wọ́n ní ní ọdún 2019, ó ṣe pé bí ọdún 3 ó lé díẹ̀ nígbà yẹn tẹ́ ẹ joyè. Wọ́n ní wọ́n wá ń ṣe ọdún ajé ibẹ̀ náà, ní kábíyèsí Ọọ̀ni Ilé Ifẹ̀ ti make statement yẹn pé àwọn Ìgbò, pé ọ̀dọ̀ wọn ni àwọn Ìgbò ti jáde. Mo ń bọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Wọ́n ní ọdún yẹn, mo sì máa tún kinní yẹn kà fún yín. So that very year, wọ́n ní Ọọ̀ni Ilé Ifẹ̀ sọ̀rọ̀, wọ́n ló sọ wípé àwọn Ìgbò, wípé ibi Ilé Ifẹ̀ ni wọ́n ti jáde lọ, tí wọ́n ti lọ tẹ ìlú wọn dó. Wọ́n ní Ọọ̀ni Ilé Ifẹ̀ ló sọ, wọ́n dẹ̀ prove ẹ̀ nínú fídíò yẹn fún wa wípé lóòótọ́ lọ ní sọ, wọ́n fi date sí. Ṣùgbọ́n àṣìṣe tó wà ń bẹ̀ tí bàbá wa Ọ̀jájá ò bá wa clarify dáadáa, òun ni wípé Ìgbò ó yàtọ̀ sí Ùgbò. Ùgbò ní ìtàn sọ wípé wọ́n jẹ́ ìkan lára ẹni tó dá ìlú àwọn tó ń pè ní Ùgbò yẹn. Agboolé ni wọ́n. Agboolé Ùgbò yẹn tó ń pè ní Ùgbò Mẹ́kùn, ó dàbí ìgbà tó bá sọ pé appellation èèyàn. Ọba Mọ́kí Ọ̀sán Gangan, òun gangan gangan, ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tó ń pàṣẹ Ilé Ifẹ̀ k'Odùduwà tó dé. Ọba Mọ́kí Ọ̀sán Gangan, ìkan gbòógì ní lára àwọn tó pàṣẹ Ilé Ifẹ̀ kó tó di pé Oòduà dé. Ọba Mọ́kí Ọ̀sán Gangan yẹn, òun àti ẹnìkan ni wọ́n ló dá ọjà Èjìgbò Mẹ́kùn tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Òun náà ló dá ibẹ̀ sílẹ̀. Mo rò pé nígbà tó Odùduwà dé, ó wà lára àwọn tó disagree pé kó Odùduwà take over as olórí. Gbogbo àwọn tó kù náà gbà fún Oòduà, àwọn bí Ọbàtálá, àwọn bí Ọ̀rànfẹ̀, àwọn bí oríṣiríṣi ẹ, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbà fún Ọbàtálá, fún Oòduà. Ṣùgbọ́n Ọba Mọ́kí Ọ̀sán Gangan yìí, ó wà lára àwọn tó disagree. Ìyẹn ló mú kó kúrò ní Ifẹ̀, tó fi lọ tẹ ìlú tó ń pè ní Ùgbò, tó fi tẹ ibẹ̀ dó. Orúkọ appellation tó fi ń pe agboolé wọn, tó fi ń pè wọ́n, tó ń pè ní Ùgbò Mẹ́kùn, tó fi ń pe bàbá yẹn, orúkọ yẹn náà fi gbé ìlú wọn kalẹ̀, tó fi ń jẹ́ Ùgbò Kingdom di ọ̀la ọlọ́la. Tí Olúgbò tó bá sọ pé ọba lòun ní Ifẹ̀, orí sọ, kò parọ́. Ìtàn sọ bẹ́ẹ̀. Kódà ó wà nínú odù Ifá, àwọn tó mọ̀ nípa Ifá sọ bẹ́ẹ̀, ipò odù Ifá prove pé Ùgbò yìí o, Ilé Ifẹ̀ ni wọ́n ti jáde. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ṣé ìyàtọ̀ wá sí nínú Ùgbò àti Ìgbò ni? Gbogbo eléyìí táwọn aṣẹ ẹlòmíì àti ẹ̀ ti máa rí bíi nonsense, bíi yẹ̀yẹ́, all those rubbish. We must fight it o. This one, ó ti kọjá ọ̀rọ̀ rubbish o. We go fight am. A máa jọ sọ ni. Kábíyèsí Ọọ̀ni Ilé Ifẹ̀ Ọ̀jájá, bàbá mi o, ẹ yànnà náà fáwọn ọmọ Ìgbò. Wọ́n ti sọ fún yín pé gbogbo pé àwọn ọmọ Yorùbá kan lé ẹrú ni yín. Àwọn ọmọ Ìgbò náà ń claim pé ẹrú ni yín o. Àwọn ọmọ Ìgbò náà ń claim pé ẹrú ni yín. Ẹ má bínú. Kábíyèsí Ọ̀jájá, àwọn ọmọ Ìgbò náà ń claim pé ẹrú ni yín o. Wọ́n láwọn ló ní Ilé Ifẹ̀, pé ẹ̀kan rìn wá bẹ̀ ni, torí ìtàn tán lẹ́ sọ.
lọ́jọ́ kìíní àná pé Ifẹ̀ ni wọ́n ti jáde lọ. Ẹ yànnà náà fún wọn pé kì í ṣe Ìgbò lẹ́ ń sọ, pé Ùgbò lẹ́ ń sọ o. Tó bá dẹ̀ jẹ́ pé torí ọ̀rọ̀ tí ọba Akínrùntán Olúgbò ń sọ ló mú yín sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti lè ṣí ojú àwọn èèyàn pé kì í ṣe Olúgbò, tó bá jẹ́ òun ló mú kẹ́ ń sọ, áńgẹ́lì àbí èṣù téèyàn mọ̀ lọ́sàn-án gangan ó dáa jáńgẹ́lì téèyàn ò mọ̀ lóru, àbí báà lè ṣe ń pè tán yẹn. Bàbá Ìgbò ti ń claim báyìí, wọ́n ti ń sọ nínú ìtàn fáwọn ọmọ wọn o pé àwọn ọmọ ibi tẹ́ ẹ ti já wá o, pé àwọn ló ní Ilé Ifẹ̀ o. Àbẹ́ ẹ̀gbọ́ ìtàn yẹn ni, ẹ jẹ́ ń túká. Ó ní, look at it o. Ẹ má bínú o. Hello, please, I will call you back. So gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe kẹ́, ó ní Ijeoma Duru and okay, ó tẹ̀ ti cut yẹ. Ijeoma Duru along with her husband Tony Duru has authored. Okay, àwọn pípì yẹn ló ó lè já wọn ló cut yẹ. Wọ́n ti report, àwọn Ìgbò ní wọ́n ti report account mi rọ́nà pa. So wọ́n ní the Durus have proposed that the Igbo were the original inhabitant of Ile-Ife. Imagine a claim that has been contested by other scholars and groups. Oh God. Kò dẹ̀ sí tí Yorùbá tí wọ́n ṣe lé lórí. Kàkà bẹ́ẹ̀, àtúnbára wa jà ní. Kábíyèsí Ọọ̀nìrìṣà Ọ̀jájá, ẹ wá nǹkan ṣe sọ, ẹ gbọ́dọ̀ padà síta kẹ́ ẹ wá tún ìtàn yẹn sọ fáwọn ọmọ Ìgbò kan lè mọ̀ pé kò sí tó jọ bẹ́ẹ̀. Àwọn Ìgbò fúnra wọn, that is to prove to every one of us that àwọn gan ò mọ orísun wọn ni. Ṣebí Ìgbò fúnra wọn sọ yìí pé Israẹli làwọn ti jáde, pé ẹ̀yà ṣé Núnù náà pé àbí Àṣírí or whatever, wọ́n ní ara ìkan nínú ẹ̀yà Israẹli ni àwọn ti jáde. Kí ló dé tó ṣe tí wọ́n ń claim sí pé àwọn ló ní Ilé Ifẹ̀? Tẹ́ ẹ bá ròyìn pé ọ̀rọ̀ lásán ni wọ́n kàn sọ, ẹni tó ṣe ìwé yẹn kì í ṣe yẹn kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta o, wọ́n ti tóríṣi mẹ́rin tó ti kọ ìtàn yẹn. Nínú ìwé yẹn, ìkan nínú ẹ̀, ìjọba Federal Government of Nigeria ti approve ẹ̀ pé kán máa kà á ní school wọn nílẹ̀ Ìgbò for JSS 1, 2 and 3. Nígbà tán bá ń ka irú ìwé yẹn tán fi ń sọ ìtàn fún wọn, ó dàbí ìtàn táwa náà bá nínú ìwé Aláwíyé nígbà tá a wà ní primary school. Nígbà tá a wà ní primary school, ìtàn tá a bá nínú ìwé Aláwíyé ńgbà yẹn ni wípé Odùduwà ó jẹ́ ọmọ fún Lámúrúdu. Lámúrúdu wá láti ilẹ̀ Mẹ́kà. Nígbà tí Lámúrúdu dé, ó bí Odùduwà. Odùduwà bí Ọ̀kànbí. Ọ̀kànbí bí ọmọ méje. Ibẹ̀ náà ti dárúkọ àwọn ọmọ méje. Wọ́n dárúkọ Onípópó of Pópó, Onísàbẹ̀ of Sàbẹ̀, Alákétu of Kétu, Ọ̀ràngún of Ìlá, Oníbìní of Bìní, Ọlọ́yọ̀ọ́, Ọ̀rànmíyàn of Ọ̀rànmíyàn. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. Wọ́n dárúkọ wọn. Ìtàn yẹn náà fi tán fi kọ́ àwa. Ìtàn táwa dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀ nìyẹn, torí òun la kà when I was in primary school, even in secondary school. That is what we believe. Whereas àwọn kan dìde, wọ́n ní baba ńlá irọ́ ni, pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ìjọ wo la fẹ́ ṣe léyìí dáa? Ẹ wá jájòkó ká pàjọ tó nírònú.
Tí ìbá ṣe àwọn àgbàrédèrèdè àgbàrá dáradá tó wà nílẹ̀ Yorùbá ni tí wọn ò táwọn fúnra wọn gan ò mọ, tí wọn ò mọ ọwọ́ ọ̀tún wọn yàtọ̀ sósì. Ó gbẹnu mi láti sọ, torí ẹ̀yin fúnra yín lẹ̀ ń fa ọ̀rọ̀ tó fi máa fi yín gbolẹ̀. Ẹ̀yin tẹ́ kàwé nílẹ̀ Yorùbá, tẹ́ pera yín lágbà, where are you? Ẹ̀yin dà tẹ́ pera yín lágbà lágbà àgbà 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 àgbà, ẹ̀dẹ̀lẹ̀ kàwé? Wọ́n dorí ìtànkodò mọ́ yín lọ́wọ́, inú yín ń dùn, ẹ̀ ń bóyún. There's nothing. Ẹ jẹ́ kí Ìgbò claim ẹ̀ ká wá gba Ilé Ifẹ̀, kò sí tó burú mbẹ̀. Ilẹ̀ bàbá wọn ni, ancestral home wọn ni. Kábíyèsí Aláàfin, Ọọ̀ni rádà, ẹ má bínú, kábíyèsí Aláàfin, ẹ má bínú mi dárúkọ. Ọọ̀ni Ilé Ifẹ̀, ṣe jẹ́ baby ní kábíyèsí òrìṣà, Ọọ̀ni òrìṣà, ṣẹ́yìn jẹ́ baby ni? Ìyàtọ̀ wà láàárín Ìgbò àti Ugbo. Àmọ̀rọ́bà gẹ́gẹ́ bí ìtàn táwa gan gbọ́, ìjọ wo náà ṣẹ̀fẹ̀ sí ní pé Ìgbò ní Ìgbò? Wọn ò pè wọ́n ní Ìgbò tẹ́lẹ̀. Nígbà tẹ́mi gan kéré, Ìgbò ni mò ń gbọ́, torí àwọn Ìgbò kan wà nítòsí ẹ̀gbẹ́ ilé wa tán máa ń ṣaṣẹ́wó ń bẹ̀, tán máa ń fún wọn ní owó, wọn máa lọ bá wọn sùn, àwọn màmá màmá ní ẹ̀gbẹ́ tòsí ilé wa níbi táwa ti dàgbà. Ìgbò la mọ̀ tí wọ́n ń jẹ́ Ìgbò, Ìgbò. Àwọn kan ní Yíbò, àwọn kan ní Yíbò, àwọn kan ní Ìgbò. Ìgbò lèmi gbọ́, Ìgbò ni mo mọ̀. Suddenly la kàn rí tán change gbogbo, tán bẹ̀rẹ̀ sí ní change, tán bẹ̀rẹ̀ sí ní pariwo Ìgbò, Ìgbò, Ìgbò. I don't think it's up to 30 years now. Kò mí lérò pé ó tó 30 years tán change tán láwọn jẹ́ Ìgbò. And intentionally, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni, torí wọ́n gbọ́ pé apá kan lára ilẹ̀ Yorùbá wọ́n ń pè ní Ugbo. They are trying to come through that place. Meanwhile, nígbà tí Nnamdi Kanu tó jẹ́ olórí wọn ní kíní Biafra wọn, nígbà tó ń pín, tó lóun pín state, àti gbọ́rí pé ó ti gé gbogbo àwọn Ìgbò kingdom yẹn, ó ti gé mọ́ ilẹ̀ wọn, but we don't believe. Nígbà tí Simon Ekpa, the self-acclaimed prime minister of the Biafra Republic, nígbà tó ń fúnra ara ẹ̀ máa pín, mo rí gbogbo ẹ̀, ó wà online, ẹ lọ wò ó. Gbogbo ibi tó ń pè ní Ugbo, Ìlàjẹ, ó gé gbogbo ẹ̀ pátá, ó nílẹ̀ Ìgbò ni tẹ́ ń pè ní Ugbo kingdom. They fail to know that there is difference between Ugbo Mẹ́kùn. Èmi ò gbọ́ pé jí wà rí nínú ọ̀rọ̀ Ìgbò. Jí, ẹjọ́, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ alphabet Ìgbò, ẹjọ́, ṣé jí wà nínú ẹ̀? Gbí, ẹ má bínú, gbí ṣó wà nínú alphabet Ìgbò? Gbí, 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 gbì, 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 A B D A F G, gbì, ṣé gbì ṣó wà nínú alphabet Ìgbò? Ẹjọ́, ẹ sọ fún mi, mo fẹ́, I want to know. Yasulia, you are welcome, my sister, bless you. I want to know. Nínú odù Ifá, orúkọ tó ń pè ní Ìgbò Mẹ́kùn yóò wà ń bẹ́ẹ̀. Ugbo Mẹ́kùn, Ugbo kingdom, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe Ìgbò. Ọ̀sán gangan làwọn Ìgbò yí orúkọ wọn tán làwọn jẹ́ Ìgbò. Kò sí tó jẹ́ Ìgbò. Ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, kì í ṣe Ìgbò lẹ́mọ̀ tẹ́lẹ̀ ní Ìgbò. Bàbá wa Ọ̀jájá, ẹ ní láti lọ ṣe àtúnṣe sí ìtàn burúkú yìí o. Wọ́n lè sọ wípé Ifẹ̀ làwọn Ìgbò ti jáde lọ, àwọn dẹ̀ endorse ẹ̀, wọ́n dẹ̀ gbà bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ ìtàn. Wọ́n ti ń gbin ìtàn yẹn sórí àwọn ọmọ wọn o. Ọmọ tó wà ní JSS 1 nísìnyí, tó jẹ́ pé ìtàn yẹn ló ń kà tó ń kọ, nígbà tó bá máa dàgbà tán, tó bá yá, á claim aláwọn ló ní Ìbàdàn, wọ́n á claim páwọn ló lòǹdó, àwọn ló ladó, àwọn ló ní Èwí, àwọn ló ní gbogbo ẹ̀. Wọ́n á yí orúkọ padà. Kódà wọ́n náà sọ pé Ọbàtálá yẹn, pé kinní kan ńláńlá náà ń jẹ́, wọ́n dárúkọ kinní kan tán náà ń jẹ́, pé Yorùbá ló yí padà kúrò ní Ọbàtálá tó sọ di ní ọbẹ̀ Eche Nwala náà ló ń jẹ́. Wọ́n ní Yorùbá ló yí padà kúrò ní Eche Nwala tó sọ di Ọbàtálá. Imagine what an insult. Yorùbá, ẹ̀ jòkó kẹ́ pera yín sí àpéjọ tó ní àpérò. Ẹ̀ jòkó kẹ́ ro àròjinlẹ̀. Fúlàní lè claim pàmò ló nílẹ̀ yìí, pé Allah ló jogún ẹ̀ fáwọn.
Àwọn Benin gbá yín bí ẹni gbálẹ̀. Wọ́n láwọn ló dálẹ̀ Yorùbá sílẹ̀, báwọn ló dá Èkó. So therefore, àwọn tí exist kílẹ̀ Yorùbá tó bẹ̀rẹ̀. Àwọn Benin ló ń sọ yẹn o. Ìgbò náà tún dìde. Àwọn Ìgbò tún sọ yí pé àwọn gangan gangan ló ní Ilé Ifẹ̀, pé Odùduwà kàn dé ni tó lé wọn jáde. Tẹwálélé yóò tó ń bani lọ́kàn jẹ́, ẹ̀yin ọmọ Yorùbá gbogbo. Ẹlẹ́lẹ́ yóò tó nǹkan tó dorí èèyàn, tó fa omijé jáde lójú èèyàn. Ọ̀tọ̀ lélẹ̀ tá a máa gbọ́ nípa Yorùbá lẹ́ni, ọ̀tọ̀ lélẹ̀ tá a máa gbọ́ lọ́la. Táwọn ọmọ Fúlàní bá máa sọ̀rọ̀, wọ́n ní Yorùbá ni ò jẹ́ kí Nàìjíríà dáa. Bọ́mọ Ìgbò bá máa sọ̀rọ̀, á ní Yorùbá ní ìṣòro Nàìjíríà. Kí ló dé? Ẹ̀yin Yorùbá òun fúnra ara yín gan ìṣòro ara yín. Please, Kábíyèsí Ọ̀jájá, bá a bá ń jà bí kákúkọ́ o, tí ò bá ti ń ṣogun, ṣèbí ìjà ni. Tí ò bá ń ṣogun, ogun ló lè sọ pé tó bá ń jagun, kíkú kíkú lógun nínú kó o pààyàn tàbí kéèyàn pa ẹ́, nǹkan pè lógun nìyẹn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ká jà, kì í ṣe bí kákú o. Olúgbò, ìtàn sọ wípé lára àwọn àgbààgbà ilẹ̀ Ifẹ̀, òun ni ó tẹ ìlú Ìgbòdó, Ugbo Kingdom. Tí Olúgbò dẹ̀ jẹ́ ọba wọn, tó bá sọ yí pé àwọn ló ní Ifẹ̀, kò sì sọ. Ìlú mi kan ti bí mi lọ́mọ, ìtàn sọ wípé Ifẹ̀ ni wọ́n ti jáde, táwọn náà kúrò bẹ́ẹ̀, táwọn náà wá tẹ ìlú yẹn dó. Tẹ́mi náà bá sọ pé èmi ni mo ní Ifẹ̀, ṣé mo sì sọ ní kábíyèsí mi sì sọ? Gbogbo ìran pátápátápátá tó jẹ́ ti ìran káàárọ̀ ojíire, gbogbo alágbàgbọ́ yìí pé orísun wa Ifẹ̀ ni. Ẹni tó bá sọ yìí pé Ìbàdàn lòun ti sun jáde lọ dá ìlú tèun sílẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ni Ìbàdàn ti sun jáde. Ẹni tó bá sọ yìí pé Ọ̀yọ́ lòun ti jáde tóun ti lọ tẹ ìlú tèun dó, ẹ bi léèrè yìí pé ibo lọ̀yọ́ ti jáde. Ẹni tó bá sọ pé ara Ẹ̀gbá làwọn ti jáde táwọn ti tẹ ìlú tiwọn dó, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni Ẹ̀gbá ti jáde. Ara àwọn ìlú, ara àwọn àgbààgbà tí wọ́n bínú, tí wọ́n sọ pé àwọn ò gbà fún Oòduà, òun ni Ugbo Ọbámọ́kí Ọ̀sán Gangan. Lára wọn ni ẹni tó tẹ ìlú Ìjẹ̀bú dó, torí àwọn ti wà kó tó di pé Odùduwà dé. Ṣùgbọ́n gbà tó Odùduwà dé, gbogbo àwọn àgbààgbà yẹn ni wọ́n káwọ́ sókè tí wọ́n gbà fún, torí wọ́n rí agbára tó gbé dé, wọ́n gbà fún. Ṣùgbọ́n àwọn kan kọ̀, wọ́n làwọn ò ní gbà. Lára wọn ní Ìjẹ̀bú, ẹni tó lọ tẹ ìlú Ìjẹ̀bú dó, lára wọn ni, lára wọn ní Olúgbò. Kí wá ló dé tẹ̀yìn Ìgbò tún fẹ́ lè claim? Meanwhile, kí tó wá máa lọ o, if there is, tó bá jẹ́ pé traces of truth, tá a rí fìrífìrí òótọ́ nínú nǹkan tí wọ́n sọ, ẹ̀yin èèyàn mi, kò yẹ kí èdè wa, kò yẹ kó jìnnà sí rárá rárá. Èdè wa yàtọ̀ síra pọ́nbélé. Gbogbo ìran Yorùbá lè ní, kò sí gbogbo ìran Yorùbá ní èní tí wọn ò gbèdè ara wọn. Ẹ prove ẹ fún mi pé irọ́ ni mo pa. Ẹ̀yin Ìjẹ̀bú, ẹ gbédè Ẹ̀gbá. Ẹ̀yin Ẹ̀gbá, ẹ gbédè Ìbàdàn. Ẹ̀yin Ìbàdàn, ẹ gbédè Ọ̀yọ́. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ gbédè Gómìnà. Ẹ̀yin Gómìnà, tẹ́kìtì bá ń sọ̀rọ̀, ẹ gbọ́. Ẹ̀yin Èkìtì, ẹ gbédè Ìjẹ̀ṣà. Kí Ìjẹ̀ṣà bá ń sọ̀rọ̀, ẹ gbọ́. Ẹ̀yin Ìjẹ̀ṣà, ẹ gbédè Àkúrẹ́. Ẹ̀yin Àkúrẹ́, ẹ gbédè Ìkàrẹ́, ẹ gbédè Àkókó tó bá ń sọ̀rọ̀. Ẹ̀yin Àkókó, tọ́wọ̀ bá ń sọ̀rọ̀, ẹ gbédè Ọ̀wọ̀. Ọ̀wọ̀, ẹ gbédè Oǹdó. Mo rẹ́ni tó sọ fún mi pé àtọ̀wọ̀ àtòǹdó kò tiẹ̀ jọra, pé àwọn ò mọ̀ yàtọ̀ ẹ̀. So ẹ̀yin Oǹdó, ẹ gbédè Ìkálẹ̀ tí Ìkálẹ̀ bá ń sọ̀rọ̀ tàbí Làjẹ. Yóò ẹ jẹ́ ká sòótọ́. Kò sí gbogbo ibi tó ń pè ní Yorùbá lẹ́ni tí wọn ò gbédè ara wọn. Kí ló dé tá a gbédè Ìgbò tá a ti ẹ̀ gbọ́ rárá rárá tí ò jọra wọn? Ọjọ́ kan, èmi àtọmọ Ìgbò gbélé, àwa jọ ń sọ̀rọ̀. Mo ní kó wá máa kọ́ mi lédè, wá ń kọ́ mi. Mo fẹ́ ṣe jingle, mo fẹ́ ṣe jingle fún politician kan lọ́dún náà lọ́hùn-ún. Mo wá ní kó wá bá mi translate ẹ̀.
Ẹni tí mo fẹ́ ṣe jingle fún yẹn, òkè wà lára orúkọ ẹ̀. Òkè yẹn, mo wá ní kán túmọ̀ ẹ̀ fún mi kí n lè mọ bí màá ṣe gbé kalẹ̀. Ọmọ Ìgbò yẹn wá ní elu. Mo ní, kí ni elu? Ó ní òkè náà ń pè ní elu. Òkè ní elu, elu, òkè. Ẹjọ́, kí ló fi súnmọ́ra? Ẹ̀yin Ẹ̀gbá tẹ̀ ń wo fídíò yìí, kí lẹ̀ ń pe òkè? Lọ́dọ̀ tiwa, òkè náà là ń pè é. Ẹ̀yin Ọ̀wọ̀ tẹ̀ ń wò mí, kí ni ẹ̀ ń pe òkè? Ẹ̀yin Ọ̀yọ́, kí náà ń pe òkè? Ẹ̀yin Àkókó, kí lókè? Mo ti sọ, òkè náà là ń pè é. Ẹ̀yin Àkúrẹ́, ẹ̀yin Ìjẹ̀ṣà, gbẹgẹ gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ̀jọ̀, kí náà ń pe òkè ní èdè ìlú yín? Èdè ìlú tèmi, òkè náà là ń pè é. But àwọn ọmọ Ìgbò ní èèlú. Ẹ̀jọ̀, ọ̀nà wo la fi dọ́gba, la fi jọra? This is so sad for the Yorubas. N tó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni. Sometimes environmental issue, àwọn tó bá súnmọ́ yín, wọ́n máa ń jí èdè èèyàn lò. Tó wọ́n bá rí èrè orúkọ fún wọn, á jí lò. Irú àwa tá a jẹ́ Yorùbá sí ara àwọn èdè tá a jí lò tó jẹ́ pé òkè má sọ pé a jí lò, a yá lò àwọn orúkọ tó jẹ́ pé tàbí èdè tí ò kì í ṣe èdè wa, ṣùgbọ́n tó jẹ́ èdè bíi míì tó jẹ́ pé a lọ yá lọ́dọ̀ wọn ni. Kì í dẹ̀ ṣe pé a lórúkọ fún, a lórúkọ fún. Fún àpẹẹrẹ, a lè sọ pé àdúrà, wọ́n ní ẹ kúnlẹ̀ ká gbàdúrà. Kí ni àdúrà? Àdúrà tán sọ yẹn kì í ṣe èdè Yorùbá. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́yìn ẹ lọ́mọ, àdúrà kì í ṣe èdè wa. Àdúrà, èdè Arab ni, èdè Arabi, Arabic, òun ni àdúrà ọ dúà. Ìtawà ń pè nílẹ̀ Yorùbá, òun ni ire. Ire ni Yorùbá ń pè é. Wọ́n ní kúnlẹ̀ ká súre fún ẹ. Súre ni wípé o fẹ́ béèrè nǹkan. Yes. Hello? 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 Yes, sir. Okay, ẹ sọ pé ẹ ń lọ sínú Ṣàgárí. Bẹ́ẹ̀, ẹ máa ẹ wọnú náà, mo ti sọ, ẹ máa wọnú, ẹ wọlé sínú. Okay, ẹ dúró síbẹ̀ dèmí, mò ń bọ̀. Ẹ dúró síbẹ̀ dèmí, mò ń bọ̀. Ẹ má bínú sí mi, ẹ̀yin olólùfẹ́ mi. I think that will be all for today. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju bẹ́ẹ̀ lọ. Lágbára Ọlọ́run, mi ti conclude o, mo ṣe ń bọ̀ o. Ẹ jẹ́ kí n lọ pàdé àwọn àlejò mi. Ẹ bá mi pín ètò yìí o, ẹ jẹ́ kó máa lọ.
Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi nílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni, Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934. Tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìndẹ̀mádé.
Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìndẹ̀mádé.
Sindemade, the Royal Craftman. Ọmọlúkàfi production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlà Sindemade. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn fòníkúfọ̀ ládìde. Èèmọ̀ wò lú ọmọ bá fárígá. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí? Ìyàwó ọba kájọ làrètí rojú kankan kan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ́ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀ ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndèmádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àgẹ̀sìnjábọ̀ Ifá, Peter Fatomilola, Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Àjàmà. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí ọmọ olùkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Sindemade. Royal.